Lójú àwọn èèyàn bíi Bísí Àkàndé, Buhari ò lè ṣe ohun tí kò dára ṣáá ni. Olóyè Bísí Àkàndé ṣèkójáde ìwé ẹ̀ tó kọ lọ́sẹ̀ tó kọjá yìí. Ọ̀rọ̀ tí bàbá náà sì sọ níbi ìfilọ́lẹ̀ ìwé náà àti nínú ìwé rẹ̀ náà, kéèyàn fi sẹ́nu kó dákẹ́ ni. Àfi bíi ìgbà tí wọ́n ní kí bàbá Àkàndé kọ̀wé kó máa fi koríkì ìdílé àwọn Buhari. Kò sóhun tọkùnrin àlòkù sójà náà ṣe tí kì í ṣe dáradára ní lójú bàbá Àkàndé yìí. Nígbà tí bàbá náà ń sọ̀rọ̀ níbi ìfilọ́lẹ̀ ìwé ẹ̀, ohun tí ó ń tẹnu mọ́ ni pé àwọn ọmọ Nàìjíríà ni ò dáa, àwọn lóníjìbìtì, àwọn lólè, àwọn lóníwà ìbàjẹ́. Ṣùgbọ́n tí wọ́n bá ṣe gbogbo aburú wọn tán, wọn ò yí idà lé Buhari lórí, wọn á lóun lólórí ìjọba. Bí gbogbo ọmọ Nàìjíríà bá jólè àtòníjìbìtì, bàbá Àkàndé àtàwọn ọmọ rẹ̀ náà wà nínú wọn nìyẹn. Òun náà sì lọ́ṣẹ̀ kan tí ó fi wàrà ẹ̀ mọ́ póun ò sí lára àwọn ọmọ Nàìjíríà tí wọ́n ń lu jìbìtì tí wọ́n sì ń hùwà àbàjẹ́. Ṣùgbọ́n àwọn ọmọ Nàìjíríà tó kù ò rí bí òun. Àwọn ọmọ Nàìjíríà tó kù ń pariwo pé Buhari ni òun, Bísí Àkàndé ló ní kì í ṣe Buhari. Irú àwọn bàbá wo leléyìí pàápàá? Nígbà tí Goodluck Jonathan ṣèjọba níbí níjọ́sí, bàbá yìí wà nínú àwọn tí wọ́n ń pariwo kiri, tí wọ́n ń sọ pé kò sóhun tó ń ṣẹlẹ̀ sí Nàìjíríà ju Jonathan yìí lọ, pé tí wọ́n bá ti yọ Jonathan kúrò, Nàìjíríà ó padà dáa. Lásìkò náà, àwọn Àkàndé ò rẹ́lòmíì tó ń dá wàhálà sílẹ̀ ní Nàìjíríà ju Jonathan tó ń ṣolórí ìjọba lọ. Wọ́n ní bórílẹ̀-èdè bá ṣe rí tàbí bílùú kan bá ṣe rí, olórí ni kéèyàn bí léèrè, nítorí kò sóhun tó ń ṣẹlẹ̀ tí kì í ṣọwọ́ olórí ló ti ń wá. Àwọn Àkàndé yìí ni wọ́n ń sọ bẹ́ẹ̀ o, tí wọ́n sì ń pariwo kiri ńgbà náà. Àfi bí bàbá yìí ṣe wáá yí padà báyìí tó láwọn ọmọ Nàìjíríà lólè àtòníwàkiwà, Buhari nìkan ló lóòótọ́ tó wà láàrin wa, àti pé gbogbo àwọn tí wọ́n ń bú kàn ń bú lásán ni, kò sóhun tó ṣe fún wọn, kò sì sí bólórí ìjọba kan ṣe lè ṣe ju èyí tí Buhari ń ṣe yìí lọ. Lójú Àkàndé, Buhari ti ṣe gbogbo ohun tó lè ṣe, àwọn ohun tó sì ń ṣe yìí náà ló dára jù lọ. Ẹnìkan ò sì gbọ́dọ̀ sọ̀rọ̀ pé èyí tí Buhari ṣe yìí ò tọ́. Ẹ̀ ń bá sọ bẹ́ẹ̀, ọ̀tá ìjọba, ọ̀tá àwọn Àkàndé ni. Lára àwọn àgbàlagbà tí wọ́n ń firọ́ dí gàgà ojú fún Buhari rèé, wọn ò jẹ́ kó rìnà gidi. Irọ́ burúkú ni wọ́n ń pa fún un kínú ẹ̀ lè dùn sí wọn. Ọ̀rọ̀ tí ó múnú ẹ̀ dùn, tí ò fi ní bínú sí wọn nìkan ni wọ́n sì ń sọ fún un. Nítorí kí làwọn àgbàlagbà Yorùbá wọ̀nyí ṣe ń ṣe báyìí? Kí ni wàhálà tó dé bá wọn gan-an? Ọlọ́run ó gbà wá lọ́wọ́ wọn o. Ó lè pẹ́, ó lè yá ni. Ọlọ́run ó tún orílẹ̀-èdè yìí ṣe. Bẹ́ẹ̀ nìtàn ìwà àbàjẹ́ àtiwà ọ̀dàlẹ̀ tiwọn náà ò ní tán, yóò wà títí ayé ni. Ó ṣojú mi kò rò nìyẹn o, nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.